My beautiful and amazing people, e don finally shele. Hey, hey. Wonders, they say e shall never end. For inside this very update wey una wan watch so, Wunmi sister Karimo don come out o. She don come expose King White, Wunmi Cynthia Adebanjo, Jokotade, Josie Adura and Iya Mohbad inside this very update wey una wan watch. So my people, make I no take much of una time, make una come, make we follow watch this one together. Omo, e don choke. But before then, I still remember una humble girl Rekis, na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, wetin you gain? Abeg subscribe. Click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Let's go there.
Mo fẹ́ clear nǹkan kan. Mi mọ ìgbà tí mo fi kúrò lọ́dọ̀ King White ṣóye yín. They said I send a voice note to my friend. Ẹ jọ, gbogbo nǹkan tó ti ń gbé jáde lọ́dọ̀.
Tí wọn ò bá ṣe jókòó tádé, tó bá ṣe ògùn ló máa pa ẹ́, tó máa fẹ̀yìn ẹ̀ wò.
Ìyẹn dẹ́rù bà èmi ló jẹ́ send request ká mi tí ẹ fẹ́
Táwọn ọmọ mi bá lọ, how many times ẹ̀yin tẹ́ wà lórí show yìí? Táwọn ọmọ mi bá lọ, tó bá bọ̀ wá ní, "Mummy, I love you."
Nǹkan tí mo kàn máa sọ fún yín ni pé ẹ jọ, nítorí Ọlọ́run, ṣe understand, ẹ jẹ́ kí kinní yìí, ẹ jẹ́ ká jẹ́ kó lọlẹ̀.
Tó bá wá fún mi lẹ́ẹ̀mẹ́ta, Màá wá fún wọn lẹ́ẹ̀méje.
Ẹ jẹ́ ká sọ fẹ́dà.
It is one against multitude of them. They are multitude. Wẹ́yọ̀kọ̀ tèmi, dem go collect.
Ẹ fẹ́ kú, ẹ fẹ́ kú. So mi mọ nǹkan tí King White sọ o. Tẹni wọ́n sọ pé irọ́ ni gbogbo nǹkan tí mò ń pa ní nǹkan. Ìjọ yẹn tẹ́ ẹ gbé màmá sórí fóònù, wọ́n tún wá ń blame yín pé ó yẹ kẹ́ ẹ cut fóònù yẹn. Kí ló dé tẹ́ ẹ fẹ́ káwọn ọmọ Nàìjíríà gbọ́ nǹkan tẹ́ ẹ ṣe sí ìyá yẹn? Ẹ sọ pé ó yẹ kí King White kọ́ cut fóònù. Olórí burúkú chọ́bí mi, mo gbọ́ tó sọ pé ó yẹ kí King White cut fóònù. Nígbà tẹ́ mọ̀ pé nǹkan tẹ́ ẹ ṣe ó dáa, kí ló dé tí King White máa cut fóònù? Ẹ bá wa bí wọ́n, what is the reason? Kí ni reason tí King White fẹ́ fi cut fóònù? Kí ló dé tó fẹ́ kí ìyá Mohbad sọ̀rọ̀, tó sọ pé kí King White cut fóònù gbà tí ìyá Mohbad sọ? Because wọn fẹ́ kẹ́yìn ọmọ Nàìjíríà kẹ́ ẹ gbọ́ nǹkan tí ìyá Mohbad fẹ́ sọ. Ẹ jẹ́ kí n gbé àwọn èèyàn sókè. Ok, mo ń bọ̀. Ẹ jẹ́ kí n fi nǹkan yìí wọ̀nyí, kí n fẹ́ evidence yẹn wọ̀nyí, kẹ́ ẹ lè mọ̀ pé nǹkan tó fẹ́ gbọ́ ní King White gbé sọ fún wọn. Tẹ bá dẹ̀ fẹ́ mọ̀ pé irọ́ ni mò ń pa, ṣé ẹjọ́ ẹ̀yin èèyàn, ṣó ní irọ́ ni mí? Gbogbo nǹkan tí mo sọ fún yín, ó ṣẹlẹ̀ àbí kò ṣẹlẹ̀? Ó ṣẹlẹ̀ àbí kò ṣẹlẹ̀? Ṣé òun kọ́ ló bá wa débi tá a dé yìí tí gbogbo nǹkan fi ń come to pass? Mo sọ fún yín pé kẹ́ má bú ìyá Mohbad mọ́. Ṣé nísìnyí inú voice note tí ìyá Mohbad send sí wọn, ṣé ìyá Mohbad ò sọ fún yín kẹ́ má bú bàbá lọ́ba mọ́? Wọ́n sọ fún yín kẹ́ má bú bàbá lọ́ba mọ́. They are trying so hard to rubbish the truth, to change the narrative, to change the narrative that I told you guys. They want you guys to see me as a liar. You can believe me today, tomorrow if you choose not to believe me, that is you, but that will not change who I am. They want to change the narrative that you had for me pé ṣé ìyá Mohbad máa ń sọ̀rọ̀ gidi sí Josie, even though she still saying Josie, eh? She will say bad things, but now recently she has been the one advocating for Baba Loba now, for settlement, for peace, right? But I didn't tell you guys. Mo fẹ́ kẹ́ fetí ara yín gbọ́ ní tí bá tó wáyé pé mo ti sáré wá jábọ́ fún yín ni kò ní níyì. Mo kàn sọ fún yín pé ẹ má bú màmá mọ́, ẹ má bú King White mọ́, ẹ má bú màmá mọ́. Ṣe ti rí reason tí mo ṣe ní kẹ́ má bú màmá mọ́? Pé màmá is looking for peace, màmá is done fighting, àbí bẹ́ẹ̀ kọ́? Nígbà tí màmá advocate fún peace, King White can be on any platform, I do not care. Ẹ fi King White lẹ̀, ẹ jẹ́ kí King White can go anywhere. Why you say she is on Temi platform? He can go to MFM. Mi náà ti bá ṣe tán bí báyìí sí, tó bá wù mí kí lọ sọ́dọ̀ MFM, máa lọ. But whatever tí bá sọ fún yín, it is true. Even to lọ́la tí King White bá lọ́wọ́ fẹ́ lọ sọ́dọ̀ Sister Bukky Jesse, that is his social right. You cannot dictate, you can't dictate where people will go. Even kid gan, ẹ lè dictate fún wọn náà, ká tó wá sọ adult. Let him go anywhere. I always go anywhere too. I told you not to let them stream me. Wọn bí wọn dá kọ́ máa stream mi. Wọ́n fẹ́ wo evidence ni. Olórí burúkú ni wọ́n. Nígbà tí mo ti sọ pé mo fẹ́ show evidence, àwọn náà fẹ́ wò. Ìyálà ìyá wọn ni mí.
Ṣé mo ti ever stream wọn rí lórí live mi bí? Ṣé tọ́wọ̀n bá stream mi, kò ní bẹ́ṣọ́ fún wọn? Tí wọn ò bá stream mi, ayé wọn ò ní tòrò. Àfi kán stream mi. Nǹkan tó máa mú Tẹ́mí platform má stream mi mọ́, ọ̀run ò ní gbégbé bá, torí pé ìyá ńlá kù ìyá ńlá kù ìyá ńlá ìyá wọn lèmi ṣe.
I tell Tolani say, "Tolani, your plate of jollof rice dey come." Tolani say, "Ikú òjijì ló máa pa ẹ́."
Èmi lọkọ ìyá
Me, I even like the way Mommy J appeared today. Very fine, very clean. The skin is skinny. Everything is You know.
Shut their mouth up. I'm happy to see her like
If
How can I even show their face like this?
Jókòó tó lè this báyìí. Na so so na so so na you go put for here.
Ikú mi gbé mi dára.
Can their boss lady ever be like this? Never.
Never ever.
Can Ashana be like this? No.
Ọmọ ilẹ̀ yóò bàjẹ́.
Very clean, very clean and sexy. Everything set.
Wọ́n bínú ọmọ ológo, wọ́n bínú ọmọ ológo.
We see Ashana inside motor, dey ride motor like market woman, celebrity wife.
Àwọn dìde.
Yeah, pretty.
Wọ́n sọ ara wọn, wọ́n rí ọ̀gá ọ̀gá, wọ́n rí fáńgẹ̀, wọ́n kú. Mọ́mí jẹ́ ìpẹ́sẹ̀ tẹ fún wọn ní ẹ tó báyìí, wọ́n sá kàbàkàbà ni o. Bíbí ti káàṣì wọn o, ṣé evidence ẹ̀rọ agbéjáde yìí, ó fún wọn látàtà. Ó fún wọn látàtà. Wọ́n bá wọn pè náà wọ́n
They will cry tire, especially that Temi. Temi olórí burúkú olòṣì. Wàá ké kú ni.
Ó máa ké kú ni.
Ò ní láyọ̀.
Kò lè láyọ̀.
Olòṣì.
Àwọn òwe kò kákùlù fún wọn bí àṣà yẹn.
Boss lady ever be like this?
Láyéláyé.
Can she bring her face outside?
Wọ́n ní pé tó bá yẹ gbogbo nǹkan tí wọ́n ṣe pé fùtù fẹ̀tẹ̀ ní fùtù fẹ̀tẹ̀ ní gbogbo nǹkan
Wunmi, we dare you. Show your face like this. Show your face.
Loser.
We dare you. Come outside, do video like this.
Àwọn akọkọjáyé jù.
Like your sister.
Àwọn akọkọjáyé, àwọn yóò ṣe àwọn ṣío ṣío. Ẹ wọ́n ti ẹ̀jẹ̀ tẹ́ tó wá mú ẹ̀jẹ̀ tó wá Ẹ wọ́n lọ́mọ ẹ̀jẹ̀ tó fresh, ẹ̀jẹ̀ tó ti kan.
Àjẹ́ tí o tí o.
Wọ́n ní kára
Àwọn smellos gbogbo wọn lọ́dẹ̀ ugly, gbogbo wọn tó mú Kàrímọ́ wọn dẹ̀ fine tó Kàrímọ́.
Ẹ gbogbo wọn lọ́wọ́ ṣòkòtò.
What are you talking about? Mo sọ létí ẹ̀ ní.
You know see as your madam dey inside that car like market woman, like mad woman. Wunmi don turn to yeye pretty overnight. Wawa people.
Ẹ jọ̀ọ́, please, Sister Karimo, ṣe ń gbọ́ mi mà? Ẹ jọ̀ọ́, ó ní advice kan kékeré kan tí mo fẹ́ fún yín. Ṣé ẹ lè ṣe kẹ́ má máa fún Tèmi ní platform mọ́? Kí ni ẹ máa rún mi nínú? Because without you there is no Temi's platform. Tẹ́ bá fẹ́ address ẹ, ẹ máa pè ní ọmọ ìyá Dúpẹ́, ọmọ ìyá Dúpẹ́ ló ń jẹ́ ọmọ ìyá Dúpẹ́, àbí Tèmi the diaper changer.
Ọmọ ìyá Dúpẹ́ ọlọ́múlọ̀rọ̀.
Bẹ́sẹ̀ fún ní platform yẹn, ẹ fún ní more followers ní olóṣì ní kò wọ́ ọ̀tẹ̀ ẹlẹ́sìn.
Ọmọ Tẹ́mi, ọmọ ìyá Dúpẹ́ ọlọ́múlọ̀rọ̀.
Ọmọ ìyá Dúpẹ́ baby.
Ìyá Dúpẹ́, ìyá Dúpẹ́ kọ́yọ̀ sínú kóló.
Tó sọ pé ìyá òun bí Dúpẹ́ pé tí ìyá òun bá ti ṣépè fún òun, òun máa sọ pé kí òun ṣépè fún ìyá Mohbad padà pé ọmọ ìyá Dúpẹ́ lòun jẹ́.
Ọmọ ìyá Dúpẹ́ dọyọ̀ sápẹ̀rẹ̀. Ìyá Dúpẹ́ dọyọ̀ sápẹ̀rẹ̀.
Ọmọ ìyá Dúpẹ́ oníbàárà.
One woman that said the akutukutu Mohbad, she still start to dey swear today again o. If Mohbad never bend that woman neck, she no go rest. That olórí everything na wetin be her name.
I tell una say if Mohbad never kill one person inside that the rest no go rest.
They no go rest. Make him on fire, explode all of them.
Tẹ́tí rí sí pé àwọn lọ́sítà láti condemn gbogbo nǹkan tí mo sọ. Tẹ́tí rí. Ọmọ gbé máa yẹ wá síta.
Yes.
Ẹ̀ I want to say this too. Ẹ jọ. Ṣé mo pé kò sẹ́ni tí mo sọ fún yín pé kẹ́ má drag tí wọ́n wà ń bẹ̀. Please, liars don't last is not a bad thing. Ẹ jọ, ẹ jọ, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Èèyàn bíi 1001 ló wà bí. Liars don't last is not a bad person. King White is not a bad person. Liars don't last is not a bad person. Torí pé tí ìyá Mohbad ò bá rẹ́ni bá sọ̀rọ̀, àbí pé tó bá yá, tó bá sún wọn, tó sunkún títí títí, tó ro gbogbo ẹ̀ tó sún wọn títí, nínú pé woman yẹn máa ṣì lọ ta oúnjẹ, àmàlà wọn, àmàlà tó fi gún wọn, àmàlà tó fẹ́lẹ́ bí etí, àtẹwódú tó green dáadáa. Woman yẹn máa create time, ó máa gbọ́ nǹkan tí ìyá Mohbad fẹ́ sọ. Tí ìyá Mohbad bá need anything, woman yẹn máa pe àwọn tí wọ́n ní Naija. Ẹ mọ̀ pé ìyá Mohbad ò lè máa lọ everywhere, àwọn èèyàn máa ń fojú sí wọn lára. Woman yẹn máa pa àwọn tí wọ́n ní Naija, ó yẹ lọ bá mi ṣe kọ́ báyìí, lọ bá mi ṣe kọ́ báyìí, títí kan owó. That woman has been the backbone of ìyá Mohbad. She is so comfortable. Èmi gba àṣànà lámọ̀ràn pé bó jẹ́ three bedroom kó o gbà, jẹ́ kí ìyá ọkọ ẹ wà pẹ̀lú ẹ̀ ń bẹ̀, àti wá àti ìyá ọkọ ẹ àti Liam, kí gbogbo yín wà papọ̀ lójú kan ṣo. Kò sí ìtàṣànà múlò ń bẹ̀ o. This woman, she has been the backbone of ìyá Mohbad.
Sister Fọláṣadé sọ̀rọ̀ lánàá, bóyá it was a slip of tongue, I don't know. Gbogbo rúrú omi tó ń mí lọ́wọ́, ọ̀run á bá wa dákẹ́ dúró. Ṣẹ̀gẹ́t, liars don't last is not a bad person. As a matter of fact, liars don't last ní ìgbẹ́kẹ̀lé tí ò jẹ́ kẹ́ gbọ́ pé ìyá àlérí Olúwa wọ́n ń síkì lọ síkì bọ̀. Ṣẹ́gẹ́t, ti medical lọmọbìnrin yẹn ń ṣèrànlọ́wọ́, èmi náà dẹ̀ ń ṣe ìtagbára mi ká bọ̀. Àná lè ní mi ò lè máa báyà Mohbad sọ̀rọ̀ all the time. I'm an in-law and she will be more comfortable with an outsider than me that I'm in-law. Kò sí bó ṣe lè rí, àná làná máa máa jẹ́. Jókòó Tadé, olórí burúkú ni Jókòó Tadé. Èmi ti sọ̀rọ̀ ẹ̀, mo ti kúrò. Àfi tí n bá tún fẹ́ fa ṣóòkì ẹ̀ ni máa tún ta sí. Ẹ jẹ́ kó máa explain títí, she go explain. No, no, no kínní. Wọ́n wá rí i pé for them to capture ìyá Mohbad 100%, they have to send liars don't last away. Kọ́ lè mú ìyá Mohbad sápá báyìí, wọ́n ní láti get rid of liars don't last. Nǹkan tó ń ṣe lọ́wọ́ nìyẹn o. Liars don't last, tẹ bá wà bí àbí ibi tẹ bá wà, ìbẹ̀rẹ̀ ò kí ń ṣoníṣẹ́ o, èèyàn dẹ̀ kí ń wariwo ọjà. Ọ̀run á dúpẹ́ lọ́wọ́ yín o, òkú ọ̀run náà á dúpẹ́ lọ́wọ́ yín. Àṣànà, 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 ó délẹ̀ kẹta. Omijé ojú ìyá ọkọ ẹ. Don't be the reason for your mother-in-law to shed tears. Don't be the reason behind the tears of your mother-in-law. Mò ń sọ fún ẹ, ìwọ ọmọ yìí, mò ń sọ fún ẹ, ìwọ ọmọ yìí, nǹkan tó o bá ṣe é lẹ̀ lọ́wọ́lọ́wọ́ níbi tó wà yìí, 20 ọdún lẹ́ni tó bá lọ lé ọkọ mi wàá bá ń bẹ̀. Do not be the reason behind her tears. Mò ń bá ẹ sọ kúkúrú.
She never clear this one, she wan go another marriage.
Àgbàrá òjò àwọn eléyìí yóò máa náwó onílé wò, onílé ẹ̀ máa ní ò gbọ́dọ̀ gbà fún un wo ká tó kí ni, ká tó yin ni, ó dàbọ̀ ọjà. And father in law, ẹjọ, you are saying father in law, ẹjọ, ṣé father in law gbà, father in law gbéra wọn lẹ̀ kó ṣe nǹkan tó ṣe fún wọn ni? Ṣebí torí ọ̀rọ̀ ọmọ tí ìyá Mohbad ń ṣe ni ó ṣe ń ṣèṣekúṣe tó ṣe fún wọn. Ṣóhun tó bẹ̀ kó ṣe wẹ́ẹ̀ sí father in law ni? Father in law máa gbéná wojú ẹ̀ ni. Ọ̀rọ̀ ọmọ, you that you are saying about father in law, Ọ̀rọ̀ ọmọ tí ìyá Mohbad ń ṣe ló jẹ́ kó ráyè máa ṣe ètò yamayama tó ń ṣe sí wọn yìí. Ṣé father in law gbéra wọn lẹ̀ síbẹ̀ ni? Father in law ò rán náà bọ́, torí ọmọ yẹn tí ìyá Mohbad ń wò mọ́ lára ló jẹ́ kára wọn máa gba nǹkan tó ń gbà yìí. Tẹra mọ́ o, aṣáná, tẹra mọ́ àdúrà rẹ o, kò tẹra mọ́ ìwà tó ń wù yẹn, tẹra mọ́. Ṣọ́ra àwọn eléyìí tí ẹ bàjẹ́ òkàn mi ni wọ́n, tí ẹ bàjẹ́ òkàn mi ni wọ́n. Ṣáà jẹ́ kó jẹ́ pé tómijé bá ń bọ́ lójú ìyá yẹn, kó máa jẹ́ kómijé pé wọ́n miss ọmọ wọn ni, wọ́n rántí ọmọ wọn ni. Bọ́tọ́lọ́ bá máa mú ẹ, jẹ́ kó jómijé pé gbogbo nǹkan tó ṣe fún wọn, wọ́n ro gbogbo ẹ̀ papọ̀, wọ́n ké. Ṣé o mọ̀ pé lójú ayé ọmọ wọn kó tó kú, àtiwọ́ àti Yátúndé, ẹ fojú ìyá yẹn ráre ni? As a matter of fact, I'm saying it for free. Where is my Bíbélì? Ẹ lè jáde lọ́la.
The Bíbélì don suffer.
Kí ya kẹ sọ pé kọ́ wá dìbọn kẹ tàbí kẹ sọ pé kò rí bẹ́ẹ̀. Bíbélì mi rèé. Nǹkan tó mú mi change ẹ̀, nǹkan tó mú mi change ẹ̀ pátápátá fún àṣànà àti ìyá àṣànà nígbà tí mo délé kí Jókòtádé stream mi, Jókòtádé, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ó máa ṣẹlẹ̀ fún wọn, ó máa ṣẹlẹ̀ sí ẹ. Gbogbo ẹ̀yin tẹ́ ń stream mi, tẹ́lẹ̀ búya Mohbad, gbogbo ẹ̀ máa ṣẹlẹ̀ sí ẹ. Jẹ́ ká fọ́gbà yán gan. Ṣọlórí burúkú ni yín ni ṣẹ́ṣẹ́ jọyà bí agbá báyìí. Gbogbo nǹkan tẹ́ ṣe sí ìyá yẹn pátá, ẹ máa jẹ ìyá ẹ̀. Ọkọ ọmọ á ṣe fún yín, ìyàwó ọmọ á ṣe fún yín. Nǹkan tó mú mi tó rí mi tọ́nà fún àṣànà àti ìyá àṣànà àti ìyá Túndé olórí burúkú yìí, could you believe pé nígbà tó ló gbé wà láì, tí bá parọ́ mú ẹ Wùmí, tí bá parọ́ mú ẹ Wùmí ọmọ Adébánjọ ọmọ Lájùmọ̀kẹ́ tẹ́lẹ̀ dá ìjà fún mi, ìyá Mohbad had to kneel down and beg you kó tó lójú ọmọ ẹ lẹ̀. Ẹ yá, give it to me, take your iPad. Ìgbà tó ló gbé wà láyé, ó fún ìyá yẹn gbẹni. Ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní Lẹ́kí tó ṣojú mi tí mo ní ó yá, mo wá yíjú sí àṣànà, mo ní ṣòótọ́ ni ò dínà yẹn. Mo wá yíjú sí ìyá àṣànà, mo ní ibo lẹ́yìn wà nígbà tọmọ yìí ń wúrú wà yìí? Mo wá yíjú sólórí burúkú yàtẹ́, mo ní ibo lẹ́wà nígbà tọmọ yìí ń wúrú ìwà yìí? Ẹ fún ìyá yẹn gbẹ́ni. Tí ìyá yẹn bá máa sọ̀rọ̀, ẹ ní ṣe bẹ́ẹ̀ tí àbádọ́ ọmọ yẹn ti lọ, ṣe bẹ́ẹ̀ tí nǹkan tó fi ń keep ìyá yẹn short nìyẹn.
Ọ̀rọ̀ eléyìí, tó bá jẹ́ pé ìyá Mohbad pè mí lẹ́yìn, ó sọ fún mi, Ọlọ́run ṣèdájọ́. Ojú ẹ nínú yàrá ẹ lókè níyà Mohbad ti ń sọ̀rọ̀ yìí. Lórí bẹ́ẹ̀dì ni mo jókòó sí, tí wọn náà jókòó sí. Kí tó ló yá dìde. Gbogbo yín ẹ bí mi pé kí ló ṣẹlẹ̀ tí mo fi sọ pé tí Wùmí ò bá go live fún mi, Ògún ló máa pa wá àti Wùmí jókòó tá dé. Tí Wùmí ò bá wá sí live fún mi, Ògún ló máa pa wá àti Wùmí jókòó tá dé. Àwọn èèyàn bí mi pé kí ló dé tí mo fi ní kí Wùmí kúnlẹ̀ bẹ̀yẹ ọkọ ẹ̀. Mò ń bọ̀, mi tí dé. Ṣe bẹ́ẹ̀ mi náà bímọ àbí mi ìbímọ ni? Ó fojú ọmọ obìnrin yẹn ráre ni. Lẹ́sìn gbogbo wa àdúrà tàdúrà bá mu pure water ẹ lásán, wàhálà ṣẹlẹ̀, èpè ló máa gbéṣẹ́. No, too much banana is not good. One is enough because of potassium.
What a night in the name of a wife. Ah!
Ó bá la ah ah. Mo ń bọ̀, mi tí dé. Eléyìí ò ń sọ̀rọ̀ justice for Mohbad. Ẹ gbé justice for Mohbad nílẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ ń takù mi, èmi náà ń takù yín ni. Nobody can takù láyà bí àṣà ìyá mi aláṣà ni.
Mommy, I'm not gonna give you this banana.
Okay. Ojú ẹ lọ ṣe ń fẹjọ́ sùn mí, kò ń ṣe lẹ́yìn ẹ. Kẹ́lẹ̀ bá wo nǹkan tí ìyá Wùnmí àti ìyá Túndé àti Àṣànà tó fi kórìíra mi o.
Oh, wow.
Gbàtí ìyá yẹn rojọ́ ẹ̀ tán, mo wá yíjú sí i.
Please power tap o.
Tẹ bá tì mí, nǹkan méjì tí ìyá Mohbad sọ fún ẹ, máa sọ síta. Bó dẹ̀ ṣe rí, tẹ́ ẹ bá stop Wùnmí, tí wọn bá stop láti máa drag ìyá yẹn, nǹkan méjì tí ìyá yẹn gé fún ẹ, ó máa ṣẹ̀mú ẹ lára. Bó ṣe gé, bí ìyá Mohbad ṣe gé fún ẹ, máa ṣẹ̀mú ẹ lára. Wo lórí burúkú ọmọ yìí. Ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀. Àwọn ẹ̀mẹ̀wá 100 ìyá oníyàwó ṣe oríṣiríṣi. You can tell ìyá Mohbad not to call me o, I don't care, but ìyí tí mo rí ìmá sọ. Ìyá yẹn dẹ̀ sọ pé mu Àṣànà, ìyá Túndé, ìyá Túndé, ó sọ, ó dúró báyìí. Tó o bá sọ bẹ́ẹ̀ kí Bíbélì yìí dá. Ìyá Túndé, you say you are going to beat ìyá Mohbad up. You wanted to beat ìyá Mohbad up while Mohbad was still alive. Ìwọ ló lọ bá wọn gbé nínú ilé wọn o. O dẹ̀ tún fẹ́ lọ ìyá ẹ̀ nínú ilé ọmọ ẹ̀. Ṣé ká máa sọ̀rọ̀? Ṣé ká continue? Ẹ ní dúró pé you told ìyá Mohbad that ó máa nà bẹ́ẹ̀, kò dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀ nínú ilé ọmọ ẹ̀ ní o. Nínú ilé ọmọ ẹ̀ ló ti lọ bá o. Mo wá yíjú sí ìyá Túndé, mo wá wò pé ká tiẹ̀ lọ́mọdé ń ṣe àṣànà. Ìyá Túndé, ibo ni wọ́n wà nígbà táṣànà máa treat ìyọkọ ẹ̀? Mi sọ pé marriage tèmi perfect o, àmọ́ no, àwọn stage kan wà. Ó ní
The network is not good.
Comment section, please stop. It is freezing. It is freezing.
Ìyá Wùmí, ibo ló wà nígbà táṣà?
Comment section, let's start. Àwọn wèrè tí ń flag o.
Gbogbo yóò lọ́rọ̀ sọ fún mi o. Ó wá ló yá, àṣàyà dìde, ó yá, kúnlẹ̀ síwájú yọkọ ẹ̀. Èmi náà bá kúnlẹ̀, làwa méjèèjì bá gbá ìyá yẹn mú. Ó fún ìyá Mohbad gbẹ títí títí tí tó jẹ́ pé ìyá Mohbad wá kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì síwájú ẹ̀ ìjọ jẹ́ kí n rójú ọmọ mi lẹ̀. You told her pé nǹkan tó bá kúkú sọ fún Promise ló kú máa gbọ́. Ẹ kọ́kọ́ jọ drag. Ìgbà tó yá, ìyá yẹn wá kúnlẹ̀ báyìí nínú yàrá ẹ̀ lókè as the boss lady pé jọ jẹ́ kí n rójú ọmọ mi lẹ̀. Mẹ́ṣẹ̀ dọ̀rẹ́ nìyẹn o. Tí ìyá Mohbad ò bá kúnlẹ̀ bẹ́ẹ̀ kó tó jẹ́ kí Promise máa ṣe fún jẹ, kó ṣèdájọ́ fún mi. Ṣé bẹ́ẹ̀ fẹ́ ẹ fẹ́ ká bẹ̀rẹ̀ ni? Wo wíríwíri ọ̀rọ̀ màá bá yín túlẹ̀. Ẹ máa bú ìyá yẹn. Ìyá Mohbad ò lè sọ fún mi pé kí n má sọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣẹ̀fẹ̀ sọ pé mò ń parọ́ sí, mo fẹ́ evidence wọ̀n wọ́n. You can call her to stop talking to me, I don't care. Tọ́ bá fẹ́ nǹkan, ẹ ní jẹ́ kó ṣe. Tọ́ bá fẹ́ gbá, ẹ ní jẹ́ kó mọ̀ ẹ ṣe. Ọ̀tìgbà tó wá kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì tó wá bá ẹ lókè tó sunkún sí ẹ lọ́rùn pé jọ ọmọ mi, jọ jẹ́ kí n rójú ìlérí Olúwa ńlẹ̀. Tó bá ní kí ìlérí má ṣe nǹkan, kò ní ṣe fún ìyá ẹ̀. Máa bá a bọ̀.
Ayé le.
Sórí gbólóhùn méjì tí ìyá yẹn fọ̀ fún ẹ lókè, tó bá ṣọ́ra ṣẹmú ẹ lára. Ẹ máa bá a bọ̀. Gbólóhùn méjì yẹn mo sì máa sọ síta nígbà tá a bá débẹ̀, máa sọ. Ẹ máa bá a bọ̀.
Ẹ̀yin olórí burúkú ẹ̀dá yìí, ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ kó sọ̀rọ̀ jàre.
What a family.
No go better for you o. I swear to God. Orí mi dẹ̀ gbóná ṣá.
Ah, wow.
Wallahi, it shall never be well with you, Wunmi. Wallahi, tallahi, you will not go scot free. You will not go scot free. Thank God say you born now. Thank God say you born. And na God you born.
Ẹ̀yin kí lọ́la o.
I like as God share problem give
Kó wá debunk tí mo sọ yìí o, iṣẹ́ yín ni o. Don't be surprised tó bá dọ̀là tẹ bá rí ìyá Mohbad tó wá sọ pé kò rí bẹ́ẹ̀ o, tó wá sọ pé kò rí bẹ́ẹ̀ o. Tó wá sọ pé kò rí bẹ́ẹ̀ o. Tó wá sọ pé kò rí bẹ́ẹ̀ o.
What a radarada family. Please like the video. I don't know which kind of family be this one.
Ṣùgbọ́n I'm telling you the facts.
Everybody that has been
Ẹ wá ní kémi support yẹn, ẹ wá ní kí n lọ sí Naija, kí n rí nǹkan bẹ́ẹ̀ yẹn, kí n support yẹ. Ó support Naija lórí mi ò bímọ tèmi.
Gbogbo ẹnikẹ́ni tó ń support Wùmí, tó ń support yẹ blindly, ọkàn wọn ò ní balẹ̀ with all of you. I think the whole world can listen. No one can hear us. No one is listening to all of you. They are using Mohbad's weakness. Weakness ẹ̀ òun ni wọ́n ń lò against ẹ̀ because ó ti confide nínú
Ó dùn mí pé mi ní ìtẹ́ni tó ń jẹ́ Mohbad yẹn gan. Ó fẹ́ béèrè pé ah ọmọkùnrin kí ló ṣẹlẹ̀ náà?
Nǹkan tó ṣe dá kọkùnrin máa rojọ́, kí ọkùnrin máa rojọ́ fún ìyàwó.
Pretty Mabel, ó máa rojọ́. Pretty Mabel, ó máa rojọ́. Kò rẹ́ni rojọ́ fún ibi tó ti ń bọ̀, ó máa rojọ́.
Ó dùn mí pé mi ní ìtẹ̀ one on one. Ibi pé wọ́n ṣẹlẹ̀ gbọ́dọ̀ náà, kí ló dé tó wá
Ẹ ṣe olórí burúkú lobìnrin èmi. Look at ó wá lò against him now.
Ọmọdé olórogún ni ó máa rojọ́.
God.
Kò sí bí òṣè ní rojọ́, wọn kì í rẹ́ni bá sọ̀rọ̀, wọn kì í rárá mọ̀ràn ṣe mọ̀ pé ìdí ẹ̀ tí wá sílẹ̀.
Aṣáná máa bọ̀. Mo ń retí
Ìdí ẹ̀ tí wá
Jẹ́ wàhálà jẹ́ ìyọ̀ ní ìyá gidi Ọlọ́run.
Àṣànà.
Ó ní ọmọ ṣẹ́rí bó ṣe ń sọ, ṣẹ́rí bó ṣe ń rojọ́ fún Wùmí ní Wùmí sọ fún yẹ ẹ̀ ní Wùmí ó ní wọ́n fi relegate family Mohbad up to now.
Ah God.
Ẹ má jẹ́
Ṣe rí ìyá yẹn ló ba ayé Wùmí yẹn jẹ́.
Ẹ má jẹ́ ká wà surprise. Ẹ jọ máa bọ́ Ẹ má jẹ́ ká wà
Ìyá yẹn ò kì í ṣe ìyá gidi.
Ẹ̀yin lẹ fọwọ́ ara yín ṣe ra yín.
surprise pé bá ṣe ń sọ̀rọ̀
Jẹ́jẹ́ mi mo jókòó. Ṣe lọ pè voice note ìyá Túndé àbẹ́yẹ èèyàn mi? Ṣé jẹ́jẹ́ mi kọ́ ni mo jókòó? Jẹ́jẹ́ mi mo jókòó.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o.
Ọmọ sọ kúkú tó bá yá ẹ.
Wọ́n fẹ́ máa dì bọ́.
Una let am talk na.
Tí mi ò ní fún yín lẹ́sìn. Èsì yẹn gan máa
When una get matter, una leave am make dey talk so that we go dey hear.
Kádẹ̀ tí wọ́n ká ti fọmọ yìí sílẹ̀ o.
Una no dey interject abeg.
Ìyá Túndé tó jẹ́ pé òun ló yẹ kọ́kọ́kọ́ so kiri mọ́ jẹ sí lọ́wọ́. Ìyá Túndé tó jẹ́ pé ìyá tó ẹ fọmọ fọ́kọ ẹ yòókù lẹ́yìn ẹ̀.
Una leave am so that wetin dey go do for Ijebu before they go talk am, I no go know.
Òun ló ọmọ ẹ̀ ló ń ṣiṣẹ́ owó ẹ̀. Kí ìyá yẹn tó gba anything, ó gbọ́dọ̀ kọ́kọ́ gba wájú Àṣànà kọjá. Táṣànà ò bá sọ yes, ìyá yẹn ò gba nada until when she knelt down beg her. Ìtọ́ sọ pé lẹ́yìn 41 days Liam làwọn ṣe gbọ́mọ. She knelt down beg Àṣànà lọ́tọ́ ṣẹ̀ jẹ́ lọ́tọ́ ṣẹ̀ close. No be say she told me on the phone. I was there. Wùmí, orí bẹ́ẹ̀dì ẹni mo jókòó sí, ibẹ̀ ni wọ́n náà jókòó sí. Ibi ẹnu lọ yàrá ẹ̀ ni ìyá Promise dúró sí tó ti ń sọ̀rọ̀, tó ti ń sọ̀rọ̀, tó ti ń kédàrú.
That means you go Nigeria when they come.
Kúnlẹ̀ kó bẹ̀ wọ́n, ó dẹ̀ kúnlẹ̀, èmi náà dẹ̀ kúnlẹ̀ pẹ̀lú ẹ. Màmá, ibo lẹ máa tì wá sí? Ẹ má bínú. Tó bá yẹ pé mo mọ̀, kò ní ṣẹlẹ̀. Tó bá yẹ pé tí mo èmi tẹ́lẹ̀, gbogbo yàmàyàmà tó ń ṣe yèmí á ti kọ́wọ́ ìbọlẹ̀ fún wọn. Màmá, ẹ má bínú mà. Màmá, ẹ má bínú mà.
Tell me no go sleep for there.
Ṣé mo ké ìyá yẹn sọ gbólóhùn méjì fún ẹ, máa bá bọ̀.
Ọjọ́ ẹ̀yin tí comment section, ẹ̀yin olórí pípé, táwọn olórí burúkú yẹn bá ti wọlé sí bíbá yìí, just tag them. Blocking mode activated. Anybody tó bá ṣáà ti ta fẹ́lẹ́fẹ́lẹ́ ní comment section, ẹ make sure pé ẹ tag ẹ̀ so that we lè block
Ẹjẹ́ mi ni mo jókòó lé nìyí. Ẹ̀yin lẹ wá mi, ẹ̀yin lẹ wá mi. Ìyá Túndé, bọ́ọ̀tà kò ṣe láìpù fún mi o.
Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, wọ́n ló ń pọ́n.
Bọ́ọ̀tà, bàbá Mohbad fúnra wọn ń wá ẹ̀. Tó bá bí ẹ̀dá kò bọ́ta. Àṣànà, tó bá bí wọn náà dà kò bọ́ta.
Ìyá àṣànà bà ayé àṣànà jẹ́. Ayé ìyá àṣànà gan bàjẹ́ lójú ara ẹ̀. Ọ̀gẹ̀dẹ̀ wọn ó bàjẹ́, wọn ló ń pọ́n.
Wọ́n wá mú káàdì Mohbad lóòrù ní Lẹ́kí ń bẹ̀, wọ́n máa order fried rice and turkey, wọ́n máa order hot fried rice and turkey.
Ọmọ tó dẹ̀ ń ṣiṣẹ́ owó yẹn á ti lọ sùn. Wo, mo ń pọ̀ mi tí dé. Gbogbo nǹkan tẹ máa ń fi káàdì ẹ̀ ọ́dà ní supermarket, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ni máa bá yín tú síta. Mo ń pọ̀ mi tí dé. Máa sọ̀rọ̀ sí lágbájá, ṣé o mọ nǹkan tó máa bá lẹ́nu lágbájá yẹn tó bá sọ̀rọ̀ sí tán ni ẹ? Ṣé o mọ̀? O mọ̀.
Na wow.
Ẹ má lọ wá o, àlá, ẹ má lọ wá.
God. Ẹ jẹ́ kí àwọn brother mi ṣé ìyàwó fẹ́ o àbí àdẹ̀tẹ̀ tó kà fún Yorùbá.
Wàhálà, wọ́n kàn jẹ́ kí ẹ̀rù àbábá bí ọkùnrin, wọ́n kàn jẹ́ kẹ́rù báyọ̀ báyìí. Ọlọ́run o.
Ìyá Túndé olórí burúkú. Ìyá Túndé, Túndé yóò ní délé pé lọ́jọ́ kan o. Ọjọ́ ń bọ̀ tí Túndé tí ò ní
Àmín o.
So, Sorry, Sir So, Baba wasn't lying.
délé pé. Kò ní délé pé. Ẹ ní jèrè Túndé. Túndé ò ní délé pé.
Thanks, please, one minute, ma, one minute, ma. For the sake of people that do not understand Yoruba.
Kò ní dá
So, Baba wasn't lying when they said Mama Mohbad collected land from Mohbad. Ilẹ̀ yẹn a máa gbà á, ẹ máa torí burúkú ni. Ẹ wo, in fact, they should ban Adebanjo's family. Come ban family yẹn. Olórí burúkú máa ṣàǹfààní ló pọ̀ jù. Àwọn olórí, ẹ wo, ẹ ní kúre. I'm going boys right now. Can you imagine?
Adébánjọ yàtọ̀ sí family ìyàwó mi o. Ẹbí gidi la bí Adébánjọ o, ẹbí gidi la Adébánjọ. Ẹ wọ̀ kéèyàn mi ló fẹ́ wọn.
What is a big Gigi?
Please, Sherry, even if Mama Mohbad wants to say the truth, she will be scared of Omowumi and Iyatunde because when Mohbad was even alive, they were oppressing her right in front of Mohbad.
Na juju, I never see that kind thing before.
Because they are using Mohbad's weak to blackmail her.
But there is nothing they can do to her right now. It's only if Mama Mohbad too don't want to come out. Honestly, there's nothing they can do to her now.
What a family.
Person don, they don, the pikin don go now. Wetin join them together don go.
Jókòó ti particular, tó o bá gbé Wùmí jáde kó wá ṣe láì tó mi, ó máa ṣòfò ni. Tó o bá gbé Àṣànà àti Yàtúndé jáde kó wá ṣe live fún mi, ó máa ṣòfò. Sórí laptop mi, màá máa stream ẹ̀, màá dẹ̀ máa analyse, màá dẹ̀ máa tún fi ọba lé ìtẹ́ ẹ̀ tí gbọ́, màá tún máa fi lé fún yín.
Ó ṣe Bades.
Mo lè sí yín o.
Oríṣiríṣi ìwà náà ṣàánú wa lórí íńtánẹ́ẹ̀tì yìí.
Oríṣiríṣi o, what a yẹ̀yẹ́ family.
Ẹ má bínú, ẹ manage. Ó pọ̀.
Ó pọ̀ bàjẹ́ o.
Sister Blessing, ẹ bóde o. Blessing, come out o. Sister Fọláṣadé, come o.
Ẹ fi Blessing, ẹ fi Blessing. Ṣé ńgbà tí ìyá ṣe ń gba permission lọ́wọ́ boss lady ni Blessing gan máa rí?
Wàhálà.
Ṣé gbà yẹn ni Blessing máa rí nǹkan jáde lọ́dọ̀ àbúrò ẹ̀?
Ìjìnlẹ̀. Bájọ tó fi kọ̀yìn Mohbad sí bàbá yẹn, àrùn mi tálálẹ́ bá ní kó dáa fún ẹ, aláàárọ̀ ò ní jẹ́ kó dáa fún ẹ, torí ìgbà tí bàbá yẹn ru pákó tó ń rugi, where were you? Ibo lórí burúkú, ibo olórí burúkú ara ẹ má ṣàǹfààní wà ó ti rí ó ti.
Jókòó Tadé, ó dẹ̀ ń ṣàyà gbangba. Jókòó Tadé, ó ń ṣàyà gbangba. Ó ń ṣàyà gbangba pé nothing dey happen. You dey support am from kitchen. God go share inside that curse for you. God Jókòó tó lè, God go share inside all this curse for you.
Ta ló ń jẹ́ Jókòó Tádé?
Ìwọ kan máa fara gba, ó máa fọmọ di bó ṣe wà yẹn, ó máa fọmọ di gbogbo nǹkan tó ti attract sí láìpẹ́ lórí ọ̀rọ̀ yìí. Gbogbo bábá tó ti ṣe lórí ọ̀rọ̀ yìí.
Sorry, is this
Wà láìka láì
who is this Who is this person called Jokotade?
Yes. Kòtádé.
Please, who is this person called Jokotade, please?
Tomorrow
Is that useless ẹlẹ́dẹ̀ ẹlẹ́dẹ̀ Ọlábànjí olè bẹ́gí beggar
Mi ìrọ́mọ jẹ́ o, mi ò fẹ́ fún mi o, mi ò fẹ́ bọ́ọ̀lù mi o, àmọ́ confam ni mo sọ fún yín yẹn. Don't be surprised they will do another debunking.
Please, who is this Jokotade?
Inú ẹ̀rù nìyá yẹn ń béèrè, inú ẹ̀rù nìyá yẹn fi ń live.
Her name is Joko Tole. She's a beggar.
Okay.
She's a beggar on Facebook. She can beg. She even use Mohbad death to beg for inverter. She will be begging, begging up and down. She's a beggar. Bloody fool. Ó dẹ̀ máa bẹ́ bó ṣe wà yẹn, wàá bẹ́ kú ni. Ó máa bẹ́ kú ni, olòṣì. Olórí burúkú túlé túlé ẹlẹ́sìn. E no go better for you. Olè beggy beggy olè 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 beggar. Beggar, all your life is begging. Your house rent, they will you will beg. Everything you will beg. Ó máa ṣẹ̀sìn awọ́rọ̀ ni, kò ní dá fún ẹ. Ó ní ṣàǹkan tó dáa jẹ. Ikú gbóná ló máa kú. Tírélà ló máa wọ́n máa fòkú ọmọ ránṣẹ́ fún ẹ. Wọ́n máa fi ṣe delivery. Wọ́n máa bẹ́ orí ọmọ ẹ. Wọ́n máa fi wá ṣe delivery fún ẹ. Kò ní dá fún ẹ. Kò ní jẹ ẹ́. Ó ní ṣàǹkan tó dáa jẹ. Ó ní ṣoríire. Gbogbo nǹkan tó ti ara ẹ jáde, ò ní ṣoríire. Ó ní ṣàǹkan tó dáa jẹ. Kò ní dá fún ẹ. Ikú ẹ̀sìn ló máa kú. Ikú ẹ̀sìn, ikú gbóná, ikú gbóná ló máa kú tìrantìran. Ó máa parun ni, ó máa pasọ ayé, ò ní bámu ayé, ikú máa pa ẹ́.
Ọwọ́ ayé máa bá ẹ, ọwọ́ ayé máa tẹ̀ ẹ́ tọmọtọmọ, kò ní dáa fún ẹ, kò ní rágbá fún ẹ. Ìwọ àtàwọn ọmọ ẹ àti gbogbo ìdílé ẹ, kò ní dáa fún gbogbo wọn. Ikú ikú gbóná ni gbogbo wọn máa kú lágbára Ọlọ́run, kò ní dáa fún ẹ. Olòṣì, bó ṣe ṣàyà gbangba yẹn, bẹ́ẹ̀ ló ṣe máa bá kú, ó máa bá kú ni. Ibi tó ti máa jókòó tí wàá ti máa sọ̀rọ̀ tí wàá máa ṣe bó lórí burúkú yẹn, ibẹ̀ yẹn ló máa jókòó sí tó máa bẹ́. Olòṣì, olórí burúkú, ẹlẹ́sìn wéré, beggar, thief, thief, olè, ó já ìyá Mohbad lólè, gbogbo everybody ló ń jà lólè. You are a thief, thief on Facebook, begging, begging on Facebook, beggar, thief, thief, olè, aládùúgbò ẹ kígbe olè, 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 olè.
Olè, olè, olè jókòó táyì.
Olè, olè, outside, begging, begging.
Olè.
Aṣẹ́wó, aṣẹ́wó bastard. The all men on Facebook that are support her yansh finish.
Olè, olè.
Beggy, beggy woman.
Wọ́n kọ̀ pọ̀ ọmọ ọlọ́mọ dànù ṣá.
Beggy, beggy, sleepy, sleepy up and down. Aláṣẹ́wó, ẹlẹ́sìn, ẹlẹ́sìn mẹ́ta múrí kan tí ò ṣe pín dọ́gba. Useless woman. If you try any shit with Karimo on this app, tá a bá ti release nude ẹ̀, kó pè wá lọ́mọ àlè. Ayé ẹ̀ máa bàjẹ́ sí wa lórí. A máa bá ayé ẹ̀ jẹ́ finally. You sef, you know say your nude dey outside deep down now. You just dey pretend. Ayé ẹ̀ máa bàjẹ́. Olè, olórí burúkú, ẹlẹ́sìn. E no go better for you. E no go better for all your children. O ní tádé, o máa tòṣì ni. O ti already ń tòṣì. O máa máa tọrọ jẹ títí wàá fi kú ni. O ní ṣoríire. Useless woman. Born bastard.
Mo máa wá mi.
Useless. Ajókòó síbi a máa ṣe pé wọ́n ẹ̀dá kan tí ò ṣe pè fún.
Jẹ́ kó gbóná náà, jẹ́ kó gbóná. Ó yẹ wá di lóhùn.
Kò ní sinmi ta nínú ilé náà, ẹ sọra yín di ìkópa di ẹ. Ẹ wá rò pé èmi máa lọ Nàìjíríà, máa fetí gbọ́ yẹn, máa wá support yín. Nǹkan tó fàjà nìyẹn o. Gbogbo nǹkan tájọ pò lé nìyẹn o. Tẹ́ fi rí mi tí mo post first post yẹn pé stop calling people around me, because I'm not gonna be a part of that nonsense.
Very useless, useless set of people. All of you on Temi's platform, e no go better for all of una. Iná Ọlọ́run ló máa jó gbogbo yín tọmọtọmọ.
Ẹ má máa pe Temi's platform mọ́, ọmọ ìyá Dúpẹ́. Ta ló lè platform tó ń ṣeré ni?
Ọmọ ìyá Dúpẹ́ olè, olòṣì, olórí burúkú, aláyé bàjẹ́, ẹlẹ́sìn. Very useless set of people. Useless. Gbogbo nǹkan tí ìyá Mohbad rí lórí ọ̀rọ̀ ọmọ ẹ̀, ẹ máa rí, ẹ máa kó ní níwájú mi.
They will see times 100 in Jesus' name.
Useless people.
Honestly.
Imagine how can Mama Mohbad to be begging, be begging to enjoy her son.
Some people, they don't have they don't have fear of God.
And say the people these people are supporting.
They don't have fear of God.
I tell people pé gbogbo kò sí bí ó ṣe fẹ́ ṣe tó, gbogbo èèyàn ò lè kọ̀yìn séèyàn kan tó bá dáa. Gbogbo èèyàn ò lè ní problem pẹ̀lú ẹ. Your sister, your father-in-law, your mother-in-law, the friend, the husband friend, everybody. Why you? If everything is right, kí ló dé tó jẹ́wọ́ nìkan? And àwọn èèyàn dẹ̀ ti ń follow lady blindly, they continue supporting her blindly with all of this.
They said 2.5 Èmi ò bá sọ̀rọ̀ pé ó escape ìyá Mohbad, ṣé wàá dárúkọ pé Blessing gba 2.5 million? Èmi ò ti rí pé damage medicine after death nìyẹn.
But Mommy J, sorry o. But Mommy J, sorry. Ṣé they said Bella Shmurda is the best friend to Mohbad?
I don't want to go there. I don't want to go there.
But this guy is not saying anything up to now.
I don't. He's doing his best.
He's not saying anything.
O. He's trying his best, but I don't want to go there.
He's very close to Wunmi. Okay. Ah, God, this Wunmi is a hey. Honestly, the people that is backing that girl, honestly, eh. Nigeria.
It's only useless people that are backing her now. You know the amount of useless people that are backing her.
Useless Better you just stay there, you just stay neutral instead of backing
Have you seen any good person? Even see the way Team Justice deal with these people. These people, they are useless people. And Almajiri, they don't even have money for case. Team Justice, they deal with them, they drag it with them, they drag them to the ground completely. They failed woefully. People failed woefully. You don't see the sand wey we collect. You know how much you dey pay our sand? Ayé yín fẹ́ bàjẹ́ sá. We deal with you people. Olórí burúkú ni gbogbo yín dàmà. Kò sí nǹkan rere tó lè ti ara yín jáde. Àwọn olórí burúkú ẹlẹ́sìn. We beat you people hands down in this game.
You can imagine. He said she should come olórí burúkú dáwà dáwà ọmọ ọ̀rọ̀ dẹrọdẹrọ Said she should come and do accountability.
Your game is over. Your game is over.
Owó tó wọ́n fún.
That useless dawa that carry head like crop top, he carry head like crop top, bonga fish, go dey talk, dey you no even dey analyse any better thing. E go change original CTC.
The original CDC wey dem dey read no be the one wey Dawa dey read. Dawa go change am.
Send by Tomi, send by Tomi, new remix, new remix here. Mama Sita, Babi Allah, Joko Tofo, Babi Allah. Hey, Mama Sita, Babi Allah, Temi Platform, Babi Allah. Hey, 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 Ọ̀túnba, Babi Allah.
Awópẹ̀tù, Awópẹ̀tù Ògìní kò ní dáa fún Ògìní ló tó wà lẹ́yìn orúkọ yìí yẹn, kò ní dáa fún.
Mama Sita, Babi Allah, Joko Tofo, Babi Allah. Okay, Joko Tada Bella, Babi Allah.
Ọmọ ìyá
Temi Platform, Babi Allah, Ọ̀túnba, Babi Allah.
Àwọn olórí.
Bọ́lí bí Babi Allah, Abẹ́fẹ́, Babi Allah.
Àwọn ọmọ àlè, àwọn ọmọ àlè játijàti.
Voice note tó ti expire tipẹ́, tó bá dọ̀là á play voice note yẹn. Màá fi mọ́ọ̀tì ẹ̀, màá fi ìgbà tó send ẹ̀ sí ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Mo wá mú, mo spread ẹ̀ káàkiri torí mo ti lẹ́nu nígbà tàṣànà, ìgbà tàṣànà ṣépè fún mi Nàìjíríà torí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ tí mi ò support wọn, òun àti ìyá ẹ̀ wọ́n ṣépè fún mi. Kílẹ̀ tó mọ́ bá àṣànà delete gbogbo ẹ̀. So mo ti lẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn kó tó láwọn delete ẹ̀, mo ti pín káàkiri. Mo ní copy ẹ̀ lọ́wọ́ tó yapa.
Àwọn ọmọ èṣù.
Àá fi ẹ̀ lọ́la.
Àwọn olòṣì.
Ashana, Babi Allah, Mama Sita, Babi Allah, Temi Platform, Babi Allah, Pinky, Babi Allah, Dawa, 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 Babi Allah. Kò ní bàjẹ́, ó ti useless, Babi Allah.
If you are coming in, mute so that it will not echo, please. Mute if you are just coming in. Àwọn olè olórí burúkú. Kò ní bàjẹ́.
Mama Sita, Babi Allah, Joko Tofo, Babi Allah.
Bàjẹ́ na him be the
Kó wá máa apologize.
Ọmọ mi, if you wan cry, I go give you bucket so you go take cry. Ask God were. Go and do DNA and get out of here.
Fún ìyàwó níta gbangba.
Get out of here.
Ìyá Túndé, ìgbà ẹni
Jẹ́ kí n sọ fún ọ, ṣe gbọ́?
Ẹ fẹ́ wá bá wa
Ṣé gbọ́? Ìyá ọkọ mi, tí ọkọ mi bá máa bá mi ṣe, bóyá nǹkan kan fẹ́ ẹ̀ báwo máa ṣe kú tẹ̀ lọ, tí ọkọ mi bá fẹ́ mu sí mi lóyà bí nǹkan kan nínú ilé, kò sí nǹkan tí ikùn tí ọkọ mi bá wà pẹ̀lú mi gan, mo lè máa wọ pint lásán kiri inú ilé tí màmá bá wà around.
Get out of here.
Ṣe get? Ṣé mọ̀ tí ọkọ àtìyàwó bá jà, ẹ lè bẹ̀rẹ̀ yín nínú ilé, ṣóye yín? Kò sí nǹkan tá ẹ lè fi bẹ̀rẹ̀ yín. Ṣé you get? Tèmi àti ọkọ mi bóyá àkọ́kọ́ pa wá pọ̀, because ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sọ, kò sí marriage tó perfect. Ṣe get? Tí nǹkan kan bá pa wá pọ̀, tí ọkọ mi dẹ̀ fẹ́ bẹ̀ mí, tèmi náà dẹ̀ máa bẹ̀ wọ́n, àbí tèmi fẹ́ bẹ̀ wọ́n, táwọn náà dẹ̀ máa bẹ̀ mí. Ṣe get? Inú ilé wa nìyẹn. Tí Àṣànà àbí tí ìyá Mohbad tó bá fojú kanra, tí ìyá Mohbad bá fẹ́ bẹ̀, ìyá Mohbad lè gba amúkọ́ṣe oríṣiríṣi nínú ilé nìyẹn. Wọ́n nínú ilé ẹni láti ń jèkúté lódodo. Ẹ wá ní ìyá yẹn gbọ́dọ̀ wá síta, wá kúnlẹ̀ bẹ́ Àṣànà. Níbo ló ti ń ṣe ewé ẹ̀? Mo gbọ́ àbí ṣé mi nìkan ni mo gbọ́ lọ́sàn-án yìí ni? Ṣèbẹ́ yẹn lómi náà gbọ́. They said she has to come and apologize. She has to kneel down and apologize publicly. Ṣé kò sí women affairs mọ́ láyé ni? Ṣé kò sáwọn women affairs? Why are we paying you guys? Why are we paying you guys? Ìyábọ̀ Òjó ṣó ti kú ní ṣó sí láyé ńgbà tó ní kí ìyá Mohbad wá kúnlẹ̀ kó bẹ̀ Wùnmí, kó apologize lẹ́ni? Ṣé ò gbọ́ yẹn ni? Kí ni women affairs ń ṣe láti protect ìyá yìí from this bully while his son is still in the morgue? Mo fetí mi gbọ́ báyìí ní tọ́ni she has to beg. Ṣọ́bí mi olórí burúkú. They said she has to kneel down and beg Ashana, kó dẹ̀ kí ìyá yẹn dẹ̀ revert gbogbo nǹkan tó sọ pé òun ò sọ bẹ́ẹ̀ mọ́. You can do anything to yourself behind closed door. Even ìyá tó bí ọmọ, ìyá tí ọmọ tí ìyá méjì bá tọmọ méjì bá ń jà lẹ́yìn àgbàlagbà tẹwàá ń bí, kí ni mo sọ? Ẹni kí ẹ bá mi second kan tí mo sọ. Tọmọ ìyá méjì bá ń jà, ìyàwó lè kúnlẹ̀ kó gbá ọyàn ẹ̀ mú pé, "Ah, ó yá, ìméjèèjì ẹ pa mí." Kó kúnlẹ̀ sáàrin wọn, kó fa ọmọ kìíní, kó fa ọmọ kejì, kó ní, "À, ẹ pa mí, ẹ̀yin méjèèjì ẹ pa mí." Kó kúnlẹ̀, kó bẹ̀ wọ́n, kó bọ̀ tún, kó bọ̀ sí. Àbí kí lẹ́ni mo sọ, ẹ̀yin abiyamọ tẹ wá ń bí? You now say she has to come outside tí gbogbo ojú máa ma wò yá yẹn, kó wá kúnlẹ̀, kó wá apologize. Irú akọ yìí tọmọtọmọ, ẹ̀yin olórí burúkú yìí, ẹ lè máa sọ̀rọ̀ yìí lọ, ẹ má bínú jàre.
Oya, one after the other. Let's talk. Ẹ jọ̀ọ́, I'll be dropping anybody that is not saying anything because of other people dey at same time. Bẹ́ẹ̀ni. Pretty Mabel. Ẹ jẹ́ n drop wọn sọ̀rọ̀ látẹ̀kùn. I just drop her and bring somebody else. Iyabo Ojo, celebrity Almajiri. Olóṣì.
Which celebrity? Yeye Briti. Yeye Briti. Yeye Briti. Iyabo Ojo Alamajiri. Fake actress.
Online one stream ni.
Please do us speaking, please.
Ihun tí ìyá wò wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ sí òun wọn ló ti rí yẹn. So n tó fẹ́ fọ́mọ ẹ̀ nìyẹn, ìyá burúkú.
Ibi ìjọ kò mọ náà gbogbo ọjọ́ kò mọ sí gbogbo ẹni máa bá yín sọ síta, ẹ ṣí èrè, ẹ má bá bọ̀, ẹ má bá bọ̀. Gbogbo bẹ́ẹ̀ ṣe ṣe kó mọ wọ́n sàmàlà wọn ò jẹ́ tán, wọ́n ṣe bìrìpò wọn ò jẹ́ tán, wọ́n ṣe ìfọkọrẹ́ wọn ò jẹ́ tán, gbogbo ẹ̀ ní máa bá yín tú síta.
Enter Otumba here now. Now Otumba, you forget my data here. Your mind will gather enter.
Gbọ́dọ̀ lọ, are you okay? Ó fẹ́ ló tayẹ náà. Tó bá fẹ́ sùn, ó wà níbẹ̀. Okay. Kí ló fẹ́? Ẹ́ kí ló máa jẹ lálẹ́ báyìí? Ẹ kí ni wàá sọ̀tà rẹ̀ àtọ̀ náà. Okay. Thank you.
Comment section, make una just dey tag me see as ya this Ivian is always active. Ivian dey active. Àwọn olùsí, àwọn lulẹ̀ nation, ẹ máa ẹ kàn ń lulẹ̀ anyhow, orí burúkú bá yín.
Ẹ hold on.
See the way Ashana came out, Ashana say, me and my mother-in-law, we love ourselves.
Voice note Yatunde yẹn tí mo play fún ẹ yẹn. Àwọn tẹ́mì, ṣé ẹ̀ ń gbọ́ mi ṣá? Àwọn tẹ́mì ti wá play ẹ̀ débi tí Yatunde sọ pé àwọn ìbejì, àwọn ọmọ yẹn ẹ́ wọ́n ti play ẹ̀ débi tó sọ pé ìwọ ló bí àwọn ìbejì. Ẹ́ wọn ò gbọ́ bá mi láwùjọ. Wọn ò gbọ́ adé bàbá ṣe tiẹ̀. Àbí ṣe gbọ́ nǹkan tí bàbá Jọ́dá sọ?
Wọ́n ní ṣé ọmọ àbúrò wọn kì í ṣe ọmọ
ọmọ àbúrò wọn. Ọmọ àbúrò àwọn kì í ṣe ọmọ àwọn, ẹ ti gbọ́. Àní ilé tọ́lọ́run ti kọ́ ni wàláì kò lè wó.
Ṣé bẹ́ẹ̀ ti gbọ́ ẹ̀yin lulẹ̀ nation, wọ́n ní pé kẹ́ ẹ lọ wáṣẹ́ ṣe, kẹ́ ẹ lọ wáṣẹ́ ṣe. Nǹkan tó ń sọ fún yín nìyẹn o, kẹ́ ẹ lọ wáṣẹ́ ṣe, bó tiẹ̀ jẹ́ kí ìlà ẹ lọ wá kẹ́ ẹ lọ ṣe.
Ẹ gbìyànjú, try harder. Òótọ́ dẹ̀ ní tẹ̀ wá nínú lọ́bẹ̀ òun sọ́mọ àbúrò ẹ̀ ò kì í ṣọmọ ẹ̀ lóòótọ́. Táwọn ọmọ àbúrò ọkọ mi ò lè wá bá mi gbélé ni. Ṣé mi lè fà ìfún wọn? Mo lè fà ìfún wọn náà.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè ìbéèrè kan o. Mo ń tún. Monday ní Ìyábọ̀ Òjó bóyá ọjọ́ birthday, bóyá ọjọ́ birthday.
Mi ìgbọ́ Mo ń bọ̀ jàre. Ẹ má bínú, what do you guys want to eat tonight? Eh? I want you to you want to what short pátákó?
Excuse me.
Excuse me, what do you want to eat?
Please eat me.
Okay, mo ń gbọ́ yín.
How are you?
Ẹni náà kú dúró látàrí. Mo ń gbọ́ yín mà. Mo ń gbọ́ yín.
Ṣé mo ti béèrè ni?
Ẹ́
Ní ọ̀nà pẹ̀lú gbogbo nǹkan tí mo ní mo fẹ́ béèrè question kan níṣẹ́.
Okay.
Pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, pẹ̀lú gbogbo nǹkan yìí tí Wùmí ṣe sí ìyá Mohbad.
They are planning to report me that I did not feed my kids.
Ó ní ọjọ́ kan tí Ìyábọ̀
They go and report to that. Mo gbọ́ yín jàre.
Oh, That is topic àwọn ọ̀jẹ̀.
Ayé wa dà.
That ọmọ mi is always saying that she's going to report you to welfare.
Sure.
Which woman, please?
That you are over giving your children drugs, that you are drugging your kids.
Maybe she will bring evidence.
Rédèrè àwọn lulẹ̀ ẹ̀hẹ́ jàre. So Ìyábọ̀ Òjó máa ń post ìyá, ó post ìyá Mohbad lọ́jọ́ kan and she was like, irú ìyá yìí, irú kí gbogbo obìnrin gbàdúrà pé kí ìyá Mohbad jẹ́ ìyàwó. So now mo wà confused, báwo, kí ló dé tó fi sọ nǹkan bẹ́ẹ̀?
You know when people are done using you, they are quick to forget. Yorùbá lóore pé aṣiwèrè gbàgbé.
Gbàgbé.
Ẹ bá ti máa wá fún mi lẹ́nu o.
They no go sleep well this night.
Ẹ bá wá sọ ẹ wá lọ.
They no go sleep well this night.
Ẹ ní délé pé.
Ẹ ní sùn oore.
Ṣe pé mi parọ́ tì, voice note táwọn ń gbé kiri tó ń jà tó ń palantia torí ẹ̀, èmi àtọkọ mi ti gbọ́.
Ẹsẹ̀ wọn máa kọ́ délé ni.
Akọ̀wò bá kọ̀ jù sí gábéjì ni. Ẹ pé bí mo ṣe sọ fún sìn, ó tètè rántí pé à oní voice note ya túbọ̀ wọn. Wọ́n ní ìwọ ló lọ́mọ. Oníṣọ́mọ àbúrò òun ò gbé sọmọ òun páyè wá dà. Voice note ta ti gbọ́, tọkọ àtìyàwó ti gbọ́ gbogbo ẹ̀ pátápátá. Ẹ̀ ń ṣí èyí.
Kí ọkọ ìyàwó kó máa dọ̀bálẹ̀ fún ìyá ọkọ kó máa dọ̀bálẹ̀ fún ìyàwó.
Kí lẹ sọ? Wọ́n kú sọ.
Wọ́n ní kí ìyá ọkọ kó máa dọ̀bálẹ̀ fún ìyàwó.
Ẹ wọ́n ní kí ọkọ Wọ́n ní kí ọkọ wá kúnlẹ̀.
Ẹ dáadáa, mọ́mí Joy.
À múra ọláwùú ìbàrẹ̀ ọ̀rọ̀ yóò fẹ́ kọ́ fún láti dìbò. Kí ọkọ wa máa dọ̀bálẹ̀ bẹ̀yàwó ní social media. Ṣé téèyàn bá tiẹ̀ lówó lọ́wọ́, èèyàn tún ní mọ kò tún ní ní.
Ṣé kìí ṣe pé ìyá yìí live under force báyìí? Ṣé kìí ṣe pé she lives under a constraint tí èèyàn ò understand?
Ìyá Mohbad is under duress. She's under duress.
Wùmí ò kúnlẹ̀ bẹ̀ mí o, mi ò kúnlẹ̀ bẹ̀ Wùmí o, ẹ má yà wò ó. Àwọn àṣàlàyé fún wọn.
Juju is also involved, so wọ́n ti involve juju sí kinní yẹn. Kò ń ṣe lásán. Ẹ̀ ká ní bàbá ẹ̀ màmá yẹn ká ní kó join bàbá yẹn ni.
A máa lọ sá wọlé.
Ká ní ìyá yẹn join bàbá yẹn, kò ní rí bó ṣe rí ìbọn torí pé kò ti join ọkọ ẹ̀. Tó pọ̀ sẹ́yìn Wùmí, ṣe bí Wùmí ti ń ṣò ẹ̀fẹ́ yẹn, ó ṣò ẹ̀fẹ́ fẹ̀.
Òun ni mo sè tí mo fi sí Ziploc mi. Mo kó sínú freezer. Ọmọ mi máa ń like ẹ̀ pẹ̀lú àmàlà. Ẹ gbádùn. Ẹ try ada.
Àwọn náà ní nísìnyí, àwọn olórí burúkú, ẹ ní délé pé ẹ ní sun oorun tèmi láyọ̀, ẹ ní sun oorun dáadáa lẹ́nu. Wọ́n ti fún yín lábẹ́rẹ́, ẹ ní sùn, ẹ ní sùn lẹ́nu, ayé yín máa bàjẹ́ ni.
Gbogbo ilé, ẹ̀ka lẹ́ o.
Alalẹ́ lọ báyìí, kò yẹ kó máa rọrùn.
Ṣé dáadáa ni? Ṣé àlàáfíà la wà?
Ẹ kálẹ́ o, ẹ káàbọ̀.
Gbogbo lè pa ọ.
Dáadáa láwa o, àlàáfíà làwa wà bíbá yìí o.
Ẹjọ́ lọ náà, mo fẹ́ sọ kankan o.
Àwọn olórí burúkú, àwọn olórí burúkú kan.
Mo rí tó fọ́ sí mi o, mo kàn rẹ́rìn látàárọ̀ ni. Ẹjọ́, ṣé Ìyá Túndé ti fẹ́ ya wèrè ni?
Kí lẹ sọ?
Ìyá Túndé, ó dàpọ̀ Ìyá Túndé, ó dàpọ̀ ní mental problem o.
Orí ẹ̀ ló burú.
Mọ̀mí jẹ́, ó dàpọ̀ ẹ̀ mọ̀ pé Ìyá Túndé ń gba ògùn ní psychiatric.
Ó fẹ́ jọ bẹ́ẹ̀ náà.
Patient psychiatric ni. Mo kàn wo fídíò ẹ̀ ní kíní kan fún àkínná kò wúmà yẹn. Bó ṣe ń sọ̀rọ̀ bí yàn torí ẹ̀ ò pè.
Ṣó jáde ni? Ṣé Àtúndé jáde ni?
Wọ́n play voice note ẹ̀ lọ́wọ́ ń sìn. Ó ní mọ̀ káàkiri, kí lorúkọ ọmọ àṣànà ọmọ yẹn, kí lorúkọ ọmọ ọkùnrin yẹn, ọmọ Mohbad yìí, kí lorúkọ ẹ̀?
Ṣé Liam?
Ẹ ó ní time tí fóònù bá wà lọ́wọ́ òun.
Liam, Liam, Liam.
Please, can we be speaking English even if it's small small as we are talking, because some people that don't understand English are missing out.
Tí alert bá wọlé.
Please, let's be speaking English small small.
Olówó ọmọ yẹn ló ranjú mọ́ mi. Olówó Liam ló ranjú mọ́ mi. Ẹgbọ́n tó sọ pé Liam ti lówó, Liam ti lówó, tí bá ń sọ fún yín fáṣàlà lówó lọ́wọ́. Kẹ́yẹ febi para yín, owó tó yẹ kẹ́yìn fi ṣoríire, ẹyẹ da fáṣàlà.
Ó ní if you come for me, I will come for you. Ó tó bá come for you, ó ní wọ́n máa lé yín kúrò lé ọkọ yín yẹn ni. Wọ́n rò pé sórí ilé ìdàrú ni.
Ṣé ti wá rí sí pé ilé ọkọ mi ni wọ́n target? Ẹ jẹ́ má ẹ don't cry papa lolo yẹ, don't go for Liam. No, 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 please. Kò sí tó for Liam, ẹ jọ, ẹ má go for Liam, ẹ jọ. Ṣé ti rí pé ilé ọkọ mi ló sọ, ó tún sọ, ó ní tí bá send ẹ̀, àtọ́kọ ẹ bá gbọ́, ó máa kúrò ilé ọkọ yẹn ni.
Ẹ owó máa yóò ní choice ẹ̀. Ó ní à ń ṣe lára Liam ni, ẹ̀ ń ṣe lára Wùmí ni. Mo wá wò pé sórí woman, sórí ẹ̀ pé ṣá, tó wà òkè. Èèyàn táyé ẹ̀ ti bàjẹ́, èèyàn táyé ẹ̀ ti bàjẹ́ tó ń wáyàn kúnra ni. Ẹ understand? Woman yẹn ò ní joy. Ìyá tó ní orí ẹ̀ òkè.
Owó táwọn Nàìjíríà ti dá fún Liam, èmi ń retí kí ìyá Túndé bọ́ta, à á ṣàlàyé bọ́ọ̀rù owó yẹn ṣe jẹ́, iye tó ń dá approximately, à á ṣàlàyé ẹ̀. Ẹ má jẹ́ máa sọ gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan náà, díẹ̀ díẹ̀ ní màmá mẹ́yẹ̀ bọ̀ lápò.
Ó ti gbé ọ̀rọ̀ Wùmí rù pátápátá báyìí, ó ní Wùmí ò jáde pé ó jáde fún báyìí.
Ó lówó Liam ló rọjú mọ́ mi, ṣé yẹn make sense?
Wèrè.
Ẹ́ nígbà tí ò ka mílíọ̀nù rí sún sẹ́yìn, tí ò ka mílíọ̀nù rí, owó tó jẹ́ pé owó tí ò tó nǹkan tó ń jọ lójú.
Wèrè. Ẹ mọ̀ pé adójútì ni ẹbí làwọn olórí burúkú yìí.
Ẹ̀rí pé adójútì ni ẹbí ni wọ́n. Àwọn ilé máa ṣòro bá wáyé kẹ̀. Ìyá Túndé máa jọ mí lójú o.
Nǹkan tó rò pé àwọn máa bá kọ́ lọ́ bá lè, nǹkan tó rò pé àwọn máa bá òun tó lọ́ bá.
Àlórí ẹ̀ ò pèsè ìwọ wá síta, wọ́n sọ̀rọ̀ pé bí nǹkan ṣe ṣẹlẹ̀, bí nǹkan ṣe ṣẹlẹ̀ lélẹ̀, ọ̀tọ̀ wọ́n ń sọrú, òun sọ̀rù. Ó ní ìyá Jùmọ̀kẹ́, ìyá Jùmọ̀kẹ́ tẹ ní kò tán yín, òun ló sanwó WAEC yín, tó gbé yín lọ sí Miracle Center, kìíní kan kìíní kan.
Ẹ máa gbọ́. Ẹ máa gbọ́.
Sórí ẹ̀ sórí ẹ̀ ò pé ní òkú.
Ṣe a máa analyze ẹ̀ lọ́la ṣòye yín. Ṣe rí ọ̀rọ̀ WAEC yẹn? Ṣe mọ bí kékéyàn méjì fẹ́ sanwó kan, àmọ́ mi mo lówó mi lọ́wọ́, àmọ́ àwọn orí ọkọ mi má tiẹ̀ mi ì ṣe nǹkan kan fún ẹ látìgbà tí mo ti bí ẹ, jẹ́ kí n sanwó WAEC yẹn. Ẹ má worry, owó wà lọ́wọ́ mi. Àmọ́ kò jẹ́ kí n san.
Mummy J, Mummy J, this is common sense. This is common sense. Kò sí big deal nínú tí ìyá èèyàn tó bá sanwó WAEC èèyàn.
Madam, bímọ.
Wọ́n rí single mother, wọ́n rí single mother tó ń tọ́ ọmọ ẹ̀ from crèche to university, tó lè fún ọkọ masters. Kò sí big deal nínú ẹ̀.
Ṣe bímọ? Ṣe lè ka iye owó, ṣe lè ka iye owó tẹ̀sí lọ́mọ yín lórí? Ẹ lè ka.
Kò possible, kò ṣeé kà.
Ó ka WAEC kan ṣo fún, ó ka WAEC kan ṣo fún ẹ̀gbọ́n tiẹ̀.
Kò ṣeé kà. Kò ṣeé kà.
Ó yá, iye owó WAEC yẹn ó yọ kúrò ní owó Visa fee márùn-ún tí mo kọ́kọ́ sọ fẹ́ gbọ́n ẹ̀, kó tó wá yọ kúrò nínú owó tí mo fi mọ́ ẹ̀gbọ́n ẹ̀ wá sí Amẹ́ríkà.
Oní WAEC kan sọ.
Olórí burúkú.
Ah, ah, àwọn ilé orí wọn ò pé o. Lẹ́yìn yẹn orí ẹ̀ ò pé o. Ó máa ní problem o. Òun sọ ọ̀rọ̀ WAEC. Ṣé wọn ò ronú ni? Wọn ò ní tìjú ni? Ṣé èèyàn máa ń sọ ọmọ ẹ̀ lásán ni? Ó bímọ for Christ, kò sí ọ̀pọ̀
Ẹ̀kú ẹ̀ gbìyànjú, ó try, ó sanwó WAEC mi, ó try. Bóyá mo ti lówó mi lọ́wọ́.
Wọ́n rí single mother ṣe pé ó máa raise ọmọ ẹ̀ from crèche to university, tó máa tọ́ ọmọ ẹ̀, táwọn ọmọ yẹn máa yàn, tó máa yanjú.
I was going to pay. She now said mi ṣe nǹkan kan fún ẹ látijọ́ ìjọ, má kí ẹ jẹ́ kí n sanwó WAEC yẹn. Òun lẹ̀gbọ́n ẹ̀ lọ sọ fún un, òun wà ní àpá ilé ìgbà.
Ọwọ́ WAEC tó sọ, ṣé big deal wà ń bẹ̀? Ṣé millions ló sọ ni?
Ẹ̀, òun ní dáadáa
Ṣé ó sọ 200,000 ni?
Ṣé mo kẹ́ gbogbo voice note tẹ́ ń gbọ́ yẹn? Tí bá bọ́ta tí mo bẹ̀rẹ̀ sí ní gbàgì Ìyá Túndé ní June, ẹni à lédi iṣẹ́ láì ti jọ̀gbọ́n bá everybody ló fẹ́ bá jà ni. Ọkọ mi ní kí n dákẹ́, mo dákẹ́. Olórí burúkú àwọn Pínkì yìí náà, wọ́n ní kí n dákẹ́, mo dákẹ́. Pínkì àti bífẹ́sì ló tún wá gbé jáde.
Ẹ̀sìn náà ṣe.
Ọlọ́run tó ní kó máa ṣẹ̀sìn.
Ẹ̀sìn náà ń ṣe, ẹ̀sìn náà ń ṣe, ẹ̀sìn awọ́rò náà ń ṣe.
Ìyá Túndé yẹn Ó máa gbowó lọ́wọ́ mi tán, á gbà lọ́wọ́ ọkọ mi.
sọ.
Ìgbà tí mo délé, tẹ́mi àti Àṣàlà ń sọ̀rọ̀, àìmọye owó tí Ìyá Túndé gbà lọ́wọ́ mi. Àṣàlà ń sọ pé, ah, mo ń gbà rú ẹ̀ lọ́wọ́ èmi àti Mohbad náà. Owó tẹ́tọ́ tó gbà yẹn àti Mohbad fún náà, á gbà lọ́wọ́ mi, á gbà lọ́wọ́ ọkọ mi, á tún gbà lọ́wọ́ Àṣàlà àtọkọ ẹ̀.
Wọ́n ṣòro bá wáyé, ojú ọ̀rọ̀ lárí ni wọ́n o, ojú ọ̀rọ̀ lárí tó bá rán lárí. Ṣé ó yẹ kí ìyá ṣé ìyá Túndé dàgbà kéèyàn tó lọ ń gbélé ọkọ ọmọ ẹ̀gbọ́n ẹ̀? Ṣé ó ti dàgbà jìyàn tí ò lè gba lé kó máa pẹ́?
Ní mo máa ń pè òun pé cream wo lòun ń lò. Ẹ jọ aláàlú èyìnbó tó para Nàìjà pé à, àǹtí mi, cream wo lẹ́ ń lò? Kò ní ìgbéraga ni o, tó bá jẹ́ni tó ní ìgbéraga.
Cream wo ló ń lò? Èèyàn tó ń lo Temovate tube kan ló ń lò tó gbogbo bá gbogbo ara ẹ̀ jẹ́ tẹ́lẹ̀, ó dàbí ẹnu ẹlẹ́dẹ̀.
Àwọn òbí àti wá máa lọ béèrè pé ará Nàìjà, cream wo lẹ́ ń lò? Ṣẹ́gẹ́t torí mi ní ìgbéraga mo ṣe béèrè. Ó wá lóhun tóun wà Nàìjíríà. Ìyá Túndé tẹ̀yìn ní kòrónà yẹn tó gbé Liam dání, ẹ kọ bí ẹ ṣe òun bẹ́ẹ̀ tàbí mi lọ.
Dání. Orí ẹ̀ ò pé, orí ẹ̀ ò pé, ó mọ̀rọ̀ sọ ni. Ẹ mọ̀ pé mọ̀rọ̀ sọ ni. Àwọn aláìlójútì wọ́n pọwọ́pọ̀, wọ́n pọ̀ lọ́mọ. Ẹ̀yin ò mọ̀ pé ọmọ ìtúndé tó ń pè yẹn gan, ọmọ yẹn gan, ogún ẹ̀ ó ti ba ayé ọmọ yẹn.
Màá wá screenshot fún yín, ẹ rí gbogbo àwọn tí mo send ẹ̀ sí, kẹ́lẹ́ mọ̀ pé èmi fúnra mi ni mo send ẹ̀ sí wọn, èmi mo send ẹ̀ sí wọn. Bọ̀ àwọn ọlọ́gbẹ́ jáde ṣẹ̀wọ̀n kẹ́sì another two jẹ́jẹ́ ni mo jókòó kálẹ̀ mi ló gbé jáde sìn.
Bẹ́ẹ̀ni.
Mo send ẹ̀ sí wọn pé ẹ ń sọ fún mi pé kí n má sọ̀rọ̀, kí n má sọ̀rọ̀. Àwọn people yìí dẹ̀ ìrántí mi lábẹ́lẹ̀. Ẹ tún wò ó tí Àtúndé tún send sí mi o. Àwọn wá gbé lọ tó tẹ́nu, wọ́n wá gbé kiri wàhálà ìkókò mi. Màá bá yín analyze ẹ̀.
Mummy J,
Ilé ẹ̀ bá máa bàjẹ́ ní
Èṣù ló gbéṣẹ́ lé wọn lọ́wọ́. Èṣù gbéṣẹ́ lé wọn lọ́wọ́ ni. Èṣù ló gbéṣẹ́ lé wọn lọ́wọ́.
Queen Mother, ẹjọ́, ní sùúrù, ẹjọ́, one minute. Mummy J, ẹjọ́, ẹjọ́, mo fẹ́ deviate a little. You said something nígbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé àwọn ará Ìkòròdú wípé ẹ stop láti máa ṣe dáadáa fún wọn nítorí pé ẹ rí ẹni tí ẹ máa máa trust. I don't know how you can do it. You can actually build a new family here from here. Tí ẹ dẹ̀ máa rí àwọn, it doesn't have to be blood related. Ṣẹ̀gẹ̀ àwọn èèyàn gidi wà lórí ìlà yìí tó jẹ́ pé Ọlọ́run jẹ́ kí a parapọ̀ ká máa bára wa sọ̀rọ̀ sí ní throughout the world, yeah. So if you can get somebody tẹ́ lè trust tàbí àwọn team tẹ́ lè trust, ẹ lè create WhatsApp group fún wọn tó jẹ́ pé wọ́n á máa reach out sí àwọn èèyàn tí ẹ bí pé wọn ò ní tó, bóyá àwọn tó ń gbọ́dún èèyàn, based on your own experience, so that life will not be difficult more for people. At least àwọn ọmọ tí wọ́n níyà àbí tí wọ́n ń gbé lọ́dọ̀ èèyàn, pẹ̀lú experience yín tẹ̀sí, this is difficult. Kò lè ṣe irú, kò ṣe gbogbo èèyàn tí ó larú nǹkan tẹ̀ là kọjá ló dé irú ibi tó ló dé yìí. Ṣẹ̀gẹ̀ ẹlòmíì lójú ọ̀nà á ti wò pé wo, let me wọ́n ti drop life àti situation àti drop wọn, ẹlòmíì àti gboyún ẹlòmíì oríṣiríṣi. So if you can please get people ní Kòròdú, mi ìmọ̀, ẹ̀yin náà lẹ sọ, mi ò sí, mi ò gbé Kòròdú, mi ò sí lẹ́kọ̀ọ́, but you can get people you can trust on this app. Let's create this. Ẹ má dá ọ̀kẹ́ because
It doesn't have to be Ìkòròdú.
I just I can do it at another location. I only said that because mo máa ń ṣe ní ìlú every year. Àwọn ènìyàn rẹ̀ ti mọ̀ pé tó bá ti di time báyìí, Easter, Ìtúnu Àwẹ̀, Christmas. Even gan, mo ti 2 years ago, last year, torí nǹkan tó ṣẹlẹ̀ ní 2 years ago, wọ́n pa ẹran, tó ta tent, wọ́n ṣe rice, tó ṣe party, tó ṣe ọdún fáwọn èèyàn. Àwọn lọ sọ pé ọ̀dà ìyá Jordan, ọdún yìí a máa pa, a máa bẹ̀rọ ni o, a máa ṣe party o. Mo dẹ̀ ní òkè, èlò ló máa ka? Mo dẹ̀ send owó, wọ́n ṣe party fáwọn ará àdúgbò. So ó ti jẹ́ yearly thing. So nǹkan tí mo mean bẹ́ẹ̀ ni pé ṣé wọn káwọn people yà ti wò pé, ah, tó bá ti di Ìtúnu Àwẹ̀ o, ọmọ ìyá Wùnmí tó wà l'abroad, ó máa fún wa ní nǹkan báyìí o. Tó bá ti di Easter, ó máa fún wa o. Tó bá ti di Christmas. So ó ti jẹ́. Then àwọn ìyá àgbàlagbà kan wà níbi ṣọ́ọ̀bù wọn nínú ilé tó ń gbé, máa fowó sí envelope, ẹ lọ bá mi fún wọn. Ṣẹ́ mọ̀, àwọn ìyá yẹn ti mọ̀ pé ó máa ń, how do I put it? So ó kàn ṣe mí láàánú pé kò lè continue lọ́dọ̀ àwọn yẹn mọ́, ṣe get? Because this is like something tí máa ń ṣe all the time. So I'm doing it elsewhere, ṣé you get? And I'm doing something online here too. So it doesn't have to be Ikorodu again. It doesn't have to be Ikorodu. Mo ń ṣe normal normal ẹ, gbogbo ìgbà lèmi ń ṣe normal normal, ó ní sweat.
Well done. Thank you.
Tí tó lọ sí ọmọ sí mi yẹn.
Mama, I love you. I love you.
I love you too. What do you want to eat? Eh, Jordan, what do you want to eat tonight? So, màá sọ̀rọ̀ sí lágbájá, ẹ mọ̀ kan tẹ máa bá lẹ́nu lágbájá o. Ẹ̀yin lẹ lọ gbé voice note síta o. Mo dẹ̀ fún yín lésì ọ̀rọ̀ yín.
Mo kí everybody o.
Nígbà tó wọ́n ń ṣe ṣu, kò séèyàn tó mọ̀ ọ́. Ó tó wá ń gúnyán, aró wá gba everywhere.
Padà olóhùn. Àtàná ló ti ń play voice note yẹn. Àtàlẹ́ àná lọ́dọ̀ ṣé tèmi ló ti ń play. Mo ní káwọn èèyàn
Ẹkún wọn ni ká máa sún kiri. Ẹkún wọn ni ká máa sún kiri. Ká máa sún kiri. Ẹkún wọn nìyẹn. Kó máa sún kiri. Àwọn aláìlójútì ẹ̀dá fún mi ní kinní.